Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Gist tèmi tí a gbọ́ òní lórí ìgbésẹ̀ kábíyèsí láti lọ sí Àkúrẹ́ ní ìgbà tí wọ́n rí Queen Naomi. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lénìí, mo kí yín ní happy birthday. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ní agbára Ọlọ́run, ẹ máa ṣe púpọ̀ ọdún láyé. Happy birthday to you all. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí bàbá Erin ńlá ṣe lọ sí Àkúrẹ́ nìyẹn o, tí wọ́n lọ bá mummy Queen Naomi àti uncle Queen Naomi. Ẹ mọ̀ pé uncle Queen Naomi ṣì wà ní Nàìjíríà tí wọ́n wá láti Australia. Wọ́n ní bàbá Erin ńlá sọ fún wọn wípé àwọn fẹ́ rí ọmọ àwọn within 24 hours. Wípé tí àwọn ò bá rí Tádéníkáwò, wípé àwọn máa fi ọlọ́pàá arrest uncle Queen Naomi. Wípé ṣé lójú uncle Queen Naomi ló yẹ kí Queen Naomi ti mú ọmọ àwọn lọ sí UK, wípé láì sọ fáwọn, wípé tí àwọn ò bá rí ọmọ àwọn within 24 hours, wípé nǹkan tí ojú uncle Queen Naomi bá rí, wọ́n máa fara mọ́. Wọ́n ní uncle Queen Naomi sọ fún wọn pé bàbá wo ò ní right láti arrest àwọn nítorí pé Queen Naomi ò gbé ọmọ wọn sá lọ. Queen Naomi ò dẹ̀ ń ṣe ìyàwó wọn. Ibi tó bá wù Queen Naomi ló lè mú ọmọ ẹ̀ lọ. Ṣebí àwọn ni wọ́n sign fún Queen Naomi pé kí Queen Naomi máa tọ́jú ọmọ yẹn nítorí pé minor ṣì ni Tádéníkáwò. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá wa bínú wípé no, Queen Naomi ò ní right láti mú ọmọ àwọn lọ sí anywhere without his permission. Ipò yẹ kí Queen Naomi sọ fáwọn. Kí ló dé tí Queen Naomi máa jáde ní outside the country tí wọ́n ò ní jẹ́ káwọn gbọ́? Wọ́n ní ọ̀rọ̀ yìí, wọ́n ní ó ń ká bàbá Erin ńlá lára ni o. Kì í ṣe ọ̀rọ̀ kékeré. Bí a ṣe gbọ́ ni pé kábíyèsí lọ find out, wọ́n ní private jet Captain Ọ̀pẹ́bí òun ló gbé Queen Naomi lọ sí UK. Wọ́n ní nǹkan tó ń ká bàbá Erin ńlá lára nìyẹn. Ìpè ṣe ni bàbá Erin ńlá ń bínú ní gbogbo owú jíjẹ ló bo gbogbo ara wọn. Náà ń bínú pé báwo náà ṣe máa gbọ́mọ àwọn lọ sí UK láì sọ fáwọn. Àwọn fẹ́ rí ọmọ àwọn within 24 hours. Tí àwọn ò bá rí ọmọ àwọn, àwọn máa arrest uncle Queen Naomi ni. Wípé torí lójú uncle Queen Naomi kò yẹ kán lajú sílẹ̀ kí Queen Naomi gbọ́mọ lọ sí UK. Wípé kí ló dé, àwọn tí ń dákẹ́ tó ìgbà yìí ni wọ́n ṣẹ̀ mọ̀ wípé Ọ̀ọ̀nìrìṣà làwọn, nítorí pé èyí kò dáa rárá. Ẹ̀yin èèyàn lé, wọ́n ná rojọ́ rojọ́ rojọ́, wọ́n ná bínú bínú bínú. Wọ́n ní àwọn tó tẹ̀lé wọn gan, wọ́n ń calm kábíyèsí down. Wọ́n ní bàbá Erin ló máa dáhùn o. Wọ́n ní ṣe náà ń sọ̀rọ̀. Àwọn fẹ́ rọ́mọ àwọn o. Táwọn ò bá rọ́mọ àwọn within 24 hours, àwọn máa bínú sí uncle Queen Naomi. Àwọn máa arrest uncle Queen Naomi. Ìgbà yìí l'uncle Queen Naomi máa mọ̀ pé Ọ̀ọ̀nìrìṣà làwọn. Allegedly bá ṣe gbọ́ o. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní uncle Queen Naomi sọ fún wọn wípé number one, Queen Naomi ò ń ṣe ìyàwó wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ yẹn fúnra wọn. Number two, àwọn náà sign fún Queen Naomi pé ibi tí Queen Naomi bá ń lọ, tí Queen Naomi bá ń lọ, kó mú ọmọ wọn lọ nítorí ọmọ wọn. Wípé minor ni, ọmọ kékeré ṣì ni. Kí wá ló dé tí kábíyèsí wọn sọ pé kábíyèsí ò ní right láti arrest àwọn? Wípé torí pé kò sí Tádéníkáwò lọ́wọ́ àwọn, àwọn kọ́ làwọn mú Tádéníkáwò dání. Wípé kí wá ló dé tí kábíyèsí máa ní pé kí àwọn gbé Tádéníkáwò sílẹ̀? Wọ́n ní uncle Queen Naomi sọ fún wọn pé Queen Naomi ní right láti mú ọmọ ẹ̀ lọ síbi tó bá wù ú. Wípé kí bàbá Erin ńlá dẹ̀ stop láti máa sẹ́ pé àwọn fẹ́ arrest anybody nítorí Tádéníkáwò. Wípé ṣé minor kọ́ ni Tádéníkáwò ni? Wípé ṣé bí tí ìyá ẹ̀ bá ń lọ lọ́mọ máa tẹ̀lé lọ. Nǹkan tí wọ́n ní uncle Queen Naomi sọ fún kábíyèsí nìyẹn. Ẹ̀yin èèyàn lé, lóòótọ́ ó yẹ kí Queen Naomi sọ fún kábíyèsí ibi tí wọ́n bá mú ọmọ yìí lọ, nítorí pé wọ́n jọ bí ọmọ yìí ni. Kò yẹ kí wọ́n kàn máa take decision lọ́wọ́ ara wọn. Ṣùgbọ́n wọ́n ní nǹkan tó ń bí kábíyèsí nínú kọ́ nìyẹn. Wọ́n ní kì í ṣe torí Tádéníkáwò. Wọ́n ní nǹkan tó ń bí bàbá Erin ńlá nínú òní pé Queen Naomi wọ́n fly pẹ̀lú private jet Captain Ọ̀pẹ́bí lọ sí UK.
Wọ́n ní nǹkan tó ń bí bàbá Erin Ńlá nínú nìyẹn, wípé kì í ṣe torí pé bóyá Queen Naomi wọ́n mú Tadéníkàwò lọ sí UK. Wọ́n ní ọ̀rọ̀ Captain Ọ̀pẹ́bí yìí, wọ́n ló ká kábíyèsí lára gan ni, wípé wọ́n ní Captain Ọ̀pẹ́bí ló dàárín àwọn rú, àwọn náà wá sí marriage àwọn tí wọ́n jẹ́ kí àárín àwọn túká pẹ̀lú ìyàwó àwọn. Wọ́n ní kábíyèsí ò take ọ̀rọ̀ yìí easy rárá. Ẹ̀yin èèyàn lé, allegedly bá ṣe gbọ́ ni o. Ẹ mọ̀ pé mo ṣe máa ń sọ fún yín, mi ìbá kábíyèsí gbénú palace o. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. So wọ́n ní bí bàbá Erin Ńlá wọ́n ṣe bínú nìyẹn, tí àwọn family Queen Naomi dẹ̀ sọ fún wọn pé Queen Naomi máa get back sí wọn, wípé so wọn ò ní right láti máa wá halẹ̀ máwọn. Ẹ̀yin èèyàn lé, tá a bá tún gbọ́ update, a máa mú wá fún yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa. Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tí ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscribers o. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert fún Collection Center Store. Ẹ bá wọn ra bàtà. Bàtà tí wọ́n ń tà, Italian shoe, láti size 8 títí dé size 14, size 7 ọmọdé ó wà, àwọn youth. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta fashion bags, wọ́n ń ta sandal, wọ́n ń ta slippers, wọ́n ń ta palm fún àwọn ọkùnrin, àwọn bàtà tẹ́ ẹ máa wọ̀ tó máa pẹ́ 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 kó tó bàjẹ́. Ẹ̀yin èèyàn lé, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Bẹ́ẹ̀ náà ni à ń ṣe advert fún Royal Beauty Fashion Store, Royal Beauty and Fashion Store. Ẹ kàn sí Royal Beauty Store and Good Store. Wọ́n ń ta fìlà, fìlà ni wọ́n ń tà. Àwọn fìlà tẹ́ lè dé sí kaftan, ìró àti bùbá, skirt and blouse, agbádá, gbogbo ẹ̀ ni wọ́n ń tà lóríṣiríṣi. Àwọn fìlà tí wọ́n fi òfì ṣe ni o. Ẹ ní láti wé gèlè, ẹ kàn máa gbé sórí ni. Ẹ kàn sí royalbeautygoodandstore@gmail.com. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́ o. Please share this video, like and subscribe. God bless you all.